Irọ́ ni, wọn ò mú Eniola Badmus lórí ikú ọmọ Davido. Awuyewuye tó ń lọ nígboro, pàápàá lórí ẹ̀rọ ayélujára lásìkò yìí ni pé àwọn ọlọ́pàá ti mú Eniola Badmus, gbajúgbajà òṣèré tíátà ilé wa táwọn èèyàn mọ̀ sí Wúlé Bàǹtù tàbí gbogbo Big Girls, lórí ikú Ifeanyi, ọmọ ìlú-mọ̀-ọ́n-kà olórin tàkasúfèé ní Davido. Àmọ́ kò sóòótọ́ kankan nínú ọ̀rọ̀ yìí. Kò sẹ́ni tó mú Eniola o, kò sẹ́ni tó bi í léèrè ọ̀rọ̀ kan, torí ikú ọmọ náà kò ra lọ́wọ́ lẹ́sẹ̀ rárá. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 5 oṣù kọkànlá ni ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ sí í jà ròhìn pé wọ́n ti mú Eniola Badmus lórí ikú ọmọ Davido. Wọ́n ní Nani tó wà lákọlò ọlọ́pàá látàrí ìṣẹ̀lẹ̀ yìí ti sọ fáwọn ọlọ́pàá pé Eniola ló pe òun lórí aago. Ìpè náà lòun yẹ̀bá láti lọ́ọ́ dáhùn, tóun kò fi mọ̀gbà tí Ifeanyi ṣeré lọ síbi odò ìlúwẹ̀ẹ́ àtọwọ́dá, ìyẹn swimming pool tó wà láyìíká ilé náà, títí tí ewu fi wu ọmọkùnrin ọ̀hún. Wọ́n tún ní Eniola yìí kan náà ló kọ́kọ́ gbé ìròyìn ìbànújẹ́ ikú ọmọ ọ̀hún sórí ìkànnì Instagram rẹ̀. Wọ́n léyìí ló jẹ́ káwọn èèyàn máa fi èjì kún ẹ̀ta lórí ọ̀rọ̀ náà táwọn ọlọ́pàá fi lọ́ọ́ mú un. Àmọ́ nínú ìwádìí táláròyé ṣe, ọlọ́pàá ò mú Eniola Badmus. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ lórí aago lọ́jọ́ Sátidé sọ pé irọ́ ni, kò sóhun tó jọ ọ́, àwọn ò mú òṣèré tíátà náà rárá. Bákan náà ni ẹnìkan tí kò fẹ́ ká dárúkọ òun àmọ́ tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ pẹ̀lú Eniola sọ pé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ náà, àhesọ àti àtàmọ́ mátamọ̀ ni. Ó ní ọlọ́pàá ò mú Eniola Badmus, ilé rẹ̀ ló wà, kò sóhun tó ṣe é. Ọjọ́ Sátidé yìí kan náà làwọn ọlọ́pàá gbé àbájáde ìwádìí tí wọ́n ṣe lórí ikú ọmọ ọ̀hún, ìyẹn ìwádìí táwọn agbófinró àtàwọn akọ́ṣẹ́mọṣẹ́ ìṣègùn máa ń ṣe sí òkú kí wọ́n lè mọrú ikú tó pa á, táwọn òyìnbó ń pè ní autopsy jáde. Ibẹ̀ sì ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé níṣe ni Ifeanyi mu omi kú lásìkò tó kó sínú omi ìlúwẹ̀ẹ́ tó wà nínú ilé bàbá rẹ̀. Kì í ṣe pé bóyá ẹnikẹ́ni ṣe ohunkóhun fún un, bẹ́ẹ̀ ni ejò ikú náà kò lọ́wọ́ nínú rárá. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.